Mo kí wa káàbọ̀ sí abala ẹgbà yíyẹ̀wò ti òní. Ọ̀rọ̀ Ọlọ́run tí a máa gbéyẹ̀wò ní òní, òun náà la rí nínú ìwé Róòmù ní orí 12, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 14. Ẹ máa bá mi ká lọ. Ẹ máa súre fún àwọn tí ń ṣe inúnibíni sí yín. Ẹ máa súre, ẹ má sì ṣépè. Àwọn tí ń yọ̀, ẹ máa bá wọn yọ̀. Àwọn tí ń sọkún, ẹ máa bá wọn sọkún. Ẹ máa wà ní inú kan náà sí ara yín. Ẹ má ṣe ronú ohun gíga, ṣùgbọ́n ẹ máa tẹ̀lé onírẹ̀lẹ̀. Ẹ má ṣe jẹ́ ọlọ́gbọ́n ní ojú ara yín. Ẹ má ṣe fi búburú san búburú fún ẹnikẹ́ni. Ẹ máa pèsè ohun tí ó tọ́ níwájú gbogbo ènìyàn. Bí ó lè ṣe, bí ó ti wà ní ipá tiyín, ẹ máa wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Olùfẹ́, ẹ má ṣe gbẹ̀san ara yín, ṣùgbọ́n ẹ fi ààyè sílẹ̀ fún ìbínú, nítorí a ti kọ ọ́ pé, Olúwa wí pé, èmi ni ẹ̀san, èmi ó gbẹ̀san. Ṣùgbọ́n bí ebi bá ń pa ọ̀tá rẹ, fún un ní oúnjẹ. Bí òǹgbẹ bá ń gbẹ ẹ́, fún un ní omi mu. Ní ṣíṣe bẹ́ẹ̀, ìwọ ó kó ẹ̀yìn iná lé e ní orí. Má ṣe jẹ́ kí búburú ṣẹ́gun rẹ, ṣùgbọ́n fi rere ṣẹ́gun búburú. Báyìí la parí kíka ọ̀rọ̀ àgbéyẹ̀wò wa ti òní. Ẹ jẹ́ kí a gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run aláàánú fún ọ̀rọ̀ yín ní èyí tí a ti kà. Ẹ jẹ́ ká lè ṣe àgbéyẹ̀wò rẹ̀, ká sì lè mú un lò nínú ìgbésí ayé wa. Ẹ dárí ẹ̀ṣẹ̀ wa àti àìṣedéédéé wa jìn wá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ó dìgbà kan náà, ire o.